Ló bá tán o, àwọn ọmọ Yorùbá ti ṣe ìpinnu ohun tí yóò ṣẹlẹ̀ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá fárígá, bí ó bá kọ̀ láti fi Olóyè Sunday Igbòho sílẹ̀. Hey, yes, so my brother, my sister, I know a lot of people be like, "Are you serious?" You know, we have said it times to that number that no, there is a place, there is a junction, a point that you will push somebody to. By the time you push that person to the wall, the person will definitely retaliate. Yes, a lot of people have begged Baba Tinubu that, "Abeg, torí Ọlọ́run, ẹ ṣàánú wa, ẹ bá wa fi Olóyè Sunday Igboho sílẹ̀." Majority of people begged, but up to now, to no avail, to the extent they were even still trying to ambush him during the mother's eighth day. Well, my brother, my sister, right now, all the Yoruba people have now come out. In fact, I've gotten a lot of messages on my DM. My brother, my sister, it is not funny anymore. Now, all the Yoruba people have now made up their minds. Wọ́n ti ṣèpinnu pé okay o, ṣebí bàbá Bọ́lá Ahmed Tinubu wọn fẹ́ fi Olóyè Sunday Igboho sílẹ̀, àbí wọn fẹ́ release ẹ̀, kò tiẹ̀ sí wàhálà, àmọ́ nǹkan tá ó ṣe. They know what to do, and the people, in fact, I love this, I love the energy, the way the whole thing is actually coming, that no problem, ẹ ṣáà fẹ́ fi Olóyè Sunday Igboho sílẹ̀, kò tiẹ̀ sí wàhálà, ẹ má worry. In fact, I think I need to say this in Yoruba. Yes, because no, immediately I got this message, I was so happy, I was so excited that now you people are talking. Àwọn ọmọ Yorùbá báyìí wọ́n ti ṣèpinnu sẹ́ẹ̀ wípé ẹ kò sí wàhálà, ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu wọn fẹ́ fi Olóyè Sunday Igboho sílẹ̀, kò tiẹ̀ kò sí ìyọnu rárá. Nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí ni pé ẹ jẹ́ ká jẹ́ kó lo ọdún 4 tó fẹ́ lò yẹn, ẹ kó tiẹ̀ lò ná, ṣèbí ó máa fẹ́ lóun fẹ́ padà lẹ́lẹ́kejì, ibẹ̀ la ti máa dúró dé. Ó máa fẹ́ lóun fẹ́ òun fẹ́ di ààrẹ lẹ́lẹ́kejì, kò sí nǹkan kan tó fẹ́ sọ fún wa, kò sẹ́nu dídùn náà tó fẹ́ lò fún wa tá a máa gbà lọ́tẹ̀ pé kò lè padà ẹlẹ́ẹ̀kejì sẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá ló ń sọ eléyìí o, pé bàbá yìí sẹ́ ò lè padà ẹlẹ́ẹ̀kejì ni, kò lè ṣẹlẹ̀ ni, kò sí wàhálà, a ti mọ irú èèyàn tó jẹ́, ṣebí àwa náà àwa la vote fún ẹ, kò sí wàhálà, a dìbò fún ẹ, a rò bí pé wàá tiẹ̀ gbà wá, ṣùgbọ́n lórí ìta tí wàá bá dé báyìí, kò sí wàhálà, a máa rọ́jú ẹ̀ náà ni o, ẹ̀yin ọmọ Yorùbá. My brother, my sister, exactly what the Yoruba people are saying, that we are going to endure this, that no problem, after his 4 years, we will endure the 4 years because we have already seen it that there is nothing we can do, that it's all about trick. Wọ́n kàn ń tàn wá ní, a ti rí i pé gbogbo ẹ̀ bóyá ń lọ yìí, kò sí nǹkan kan tán fẹ́ ṣe fún wa mọ́ ju pé kán máa fìyà jẹ wá lọ. Kò dẹ̀ sí wàhálà, àwa gan máa dúró dè wọ́n lẹ́yìn tọdún 4 bá ti pé. Lẹ́yìn tọdún 4 yẹn bá ti pé sẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, torí Ọlọ́run, nǹkan táwọn ọmọ Yorùbá ń sọ nìyẹn o, pé torí Ọlọ́run, ẹ má dán wò pé ẹ fẹ́ dìbò fún bàbá yìí, bàbá yìí ò gbọ́dọ̀ padà wá lẹ́lẹ́kejì. My brother, my sister, it has gotten to that level. It has gotten to that level. Even the Yorubas are regretting it this time around. I must confess, my brother, my sister, it's not all about a region again. If you are saying, "Oh, this region, they are bad, they want to take over our land," na lie. Kò sí nǹkan tó jọ. Ẹ má yẹ kí ẹnì kankan pa ajá fún wa lọ́bọ̀ pé àwọn ọmọ Ìgbò wọn fẹ́ wá gbalẹ̀ yín, so ẹ má gbà fún wọn. Okay, now a ti wá gbọ́ tẹnu yín, a ti gbọ́ nǹkan tẹ́ sọ fún wa, a dẹ̀ dìbò fún yín. Ṣé at the end of the day, nǹkan kí ló wá ṣẹlẹ̀? That's exactly what the problem is. We listened to you. Oh, no problem. You said the Igbos want to take over our land. No problem. Now we have listened to you, we voted for you. Then is the worst not happening? Eh? Is the worst not happening? So who is deceiving who? Yeah, jẹ́ ká má máa tanra wa. Well, right now the people have made it clear that after his 4 years, no worry, ṣebí he say he don go against us, no worry, after his 4 years, 4 years go soon reach. We know we go suffer am, we don enter am, àti wọ́nà, but Ọlọ́run nìkan ló máa gbà wá. But my brother, my sister, don't let us deceive ourselves o. 4 years is long o. Just how many months now, a lot of people are dying.
Do you know how many people they've kidnapped? That's exactly what the problem is. You know how many people have died because of hunger? If you are out there, you are enjoying yourself. No wahala, your own is good. But do you know what is actually happening to the masses? That's exactly what the problem is. Well, we all just pray that the good Lord will continue to help us. Yes, another news that is reaching us. This same prophet that came out the last time that don't vote for APC. Oh, that same prophet, Prophet Ayodele, yes, he had come out again. You know what is happening in Niger Republic right now? A lot of people, in fact, a lot of Nigerians are like, what the Nigerians are doing, the same coup they have no planned against the president that won, according to what they are telling us, the same coup that the military is taking over, that the same thing that will happen very soon in Nigeria. That the same thing is going to happen in Nigeria. That this set of people, the Nigerians, have woken up. That Nigerians have been sleeping. That this time around, the same thing is going to occur. And a lot of people have been like, okay, oh, with time, the military will even take over Nigeria. It will be better because this democracy they are telling us is a scam. Wọ́n sọ fún wa pé ìjọba alágbádá, ìjọba alágbádá, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ irọ́ ló ń pa, kò sí nǹkan kan bẹ́ẹ̀. But at the end of it all, gbogbo ìtàn ń pariwo pé Obi, Obi, kí ló Obi fẹ́ ṣe? À ń sọ̀rọ̀ 1999 constitution. The same 1999 constitution tí Bọ́lá Ahmed Tinubu bá ń bẹ̀, òun náà ni Obi náà máa fẹ́ tẹ̀lé. The best kókó ni pé kí ọmọ Yorùbá kan máa lọ ń lọ tiwọn, kí a pín. But right now, the prophet is out. Prophet Ayodele has said it that he's sending that warning, that God is warning the American government against what he's trying to do in Niger Republic, that he should just let the people's will to be done, or else there will be trouble. Oh. Going to fight Niger is like fighting God. US will pay heavily if the invasion happens. And this one has been said by Prophet Ayodele. You know, this man said something about, though a lot of some set of people don't believe in this our Nigerian prophet and the rest of them, but there is no an iota of truth in some of the things they say. Yes, if at all you don't believe 100%, at least 50% of it should be believed, because right now we are seeing what this set of people, this prophet had said earlier. We are seeing it happening. It was one of the prophets who said, don't vote for APC. Pé tẹ́ bá lọ ṣe mistake pé lọ dìbò fún àwọn ẹgbẹ́ tó ń lo ìgbálẹ̀, àwọn APC, pé nǹkan tẹ́ ń rí ní tẹ́nà kí ló ń pè tẹ́nà Buhari, nǹkan tẹ́ ń rí níjọba Buhari yìí, ó máa dàbí ìgbà tẹ́ wà ní paradise ni o. Pé tẹ́ bá lọ ṣe mistake, even with the way people were shouting, screaming, crying that Buhari's regime was bad, he was telling us that it will be like paradise, that if you venture, make that mistake to vote for APC, mo máa le koko, le koko, le koko. My brother, my sister, ṣé kò wá le koko báyìí? So this man actually said that. Then now he's coming out again that God will be angry. In fact, that if the American government tries it to say they want to invade Niger Republic because of the military coup taking over, that the US government will regret it, because God, meaning God is happy with what is happening right now with the coup happening in Niger Republic. Meaning that is to tell you that with what is going on in Nigeria right now, God is not also happy. So that is why we are saying it. For somebody like Baba Bola Ahmed Tinubu to be on the throne, yet Chief Sunday Igboho cannot come home. My brother, my sister, there you're supposed to know that there is fire on the mountain. Everybody needs to run. So this prophet of God had made it clear. I'm just going to chip in this so that you understand what exactly is going on. Well, according to what he has said, he said going to fight Niger is like fighting God.
US will pay heavily if the invasion happens. All right, this one had been said by the leader of Inri Evangelical Spiritual Church, Primate Elijah Ayodele. And onto this one, he has warned the United States not to invade Niger Republic. He said that going to fight Niger Republic is like fighting God, and then that the US will pay heavily for it if they invade the West African country. Well, my brother, my sister, this is exactly what we are saying. This is to tell you that no, the Yoruba Nation movement is no a done deal. The people need to come together as one. Let there be cooperation. I think that's exactly what I can always say. Let there be cooperation. Let us have one voice. That's the only thing that can help out. One voice, my people. That's the only thing that can help out. You shall know the truth, and the same truth you know shall set you free. We all know the truth, but a lot of people, because of the peanuts they are getting, you understand? Torí nǹkan tá ẹlòmíì fẹ́ jẹ, ọ̀pọ̀lọpọ̀ ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ jẹ, òun ni ò jẹ́ kí wọ́n gbọ́n. Tẹ́ bá dẹ̀ tí wàá jẹ́ tán, ojú yín máa já. A lot of them right now, they have collected the money they will spend for the next 8 years. They have collected it and they have spent it in 8 days. Wọ́n ọjọ́ mẹ́jọ lọ́n fi náwó yẹn tán, and then they have paid you for your 8 years. Right now, a lot of them are regretting. Gbogbo wọn ń pariwo online sí pé nǹkan wọn, nǹkan bàbá Tinubu, báyé ń bá lọ yìí, a máa gbéná wojú yín o. My brother, my sister, no be small something. Well, still on the matter, Yoruba Nation, no going back. Exactly what it is, exactly what the people are talking about. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.